Má lọ lógun tèmi má jì. Ìwọ náà kúkú mọ̀ wípé a kì í bókùrò ẹ̀yẹ lórí ìtẹ́. Ìwọ ńkọ́? Báwo ni? Ṣé kò rẹra jù?
Dákun jà fún mi nílé, jà fún mi lóde, jà fún mi ní.
Mr. Rotimi, báwo ni? Good morning. Àárọ̀ mo dẹ̀ kú ìtọ́jú ọ̀gá ẹ̀.
Ṣé o sure pé everything ló ti wà nínú briefcase yẹn?
Yes, sir.
Ok, já já.
Hey, look, look, wo Rotimi, ọkọ mi dọwọ́ ẹ o. If anything happens to him, I will hold you responsible. And I want my husband back in one piece. Kò dé gbọ́dọ̀ pẹ́ wọlé o. Tí bá sóúnjẹ alẹ́ tó bá tutù, tí oúnjẹ alẹ́ mi bá tutù kó tó dé, wàá rí.
Kò ní tutù, òun á jẹ́ ní gbígbóná mà.
Wo lọ́gbẹ́ tá a sọ̀rọ̀ ló ti gbọ́ tí ayé àlọ́ lẹ́sìn lẹ́sìn. Ok ma.
All right.
All right. Ẹ Rotimi, lọ drop bag yẹn sí ẹgbẹ́ iṣẹ́ àkẹ́kọ̀ọ́. Ẹ how are you there?
Fine, sir. Ẹni pé tẹ bá ti dé láàárọ̀ yìí kí n rán yín létí iṣẹ́ tẹ fẹ́ rán mi.
Ẹ Shibo Spa Company. Ìwọ padà lọ sọ́fíìsì ẹ̀, màá rán yàn sí ẹ.
Yes, sir. Okay, sir. All right. You come for me, sir.
Ẹ ìwọ tẹ̀lé mi, mo fẹ́ fún ọ ní àwọn nǹkan sí.
Àní orí àlùkò ní jà fún àlùkò. Orí mi màmá jẹ́ kó kiri tèmi ṣàpínlẹ̀. Dákun jà fún mi nílé, jà fún mi lóde, jà fún mi ní ìrìn àjò níbikíbi tí mo
Kò sí sínú kì í sagbára rẹ̀. Ajá ti fún òun là ń bẹ òkú mọ̀ fún òun. Ire ọbọ̀ igo.
Kí ló ṣẹlẹ̀?
Sọ kí ibi tí mo dúró dé ni ibi tí mo fẹ́ kó sọ̀kọ̀sọ̀. Sọ ìwálẹ̀ ti pọ̀ nínú ìlú yìí. Ọmọ ṣe falafalafalafala. Sọ ìkó ipa wá ṣe nǹkan kan bíbá yìí, àmọ́mọ́ ni àmọ́mọ́ wa bójú rẹ jẹ́ ni.
Sórí yóò dà fún ọjà mi, yóò dà fún ọ. Sórí mo mọ̀ pé ohun tó ń bẹ lọ́kàn mi ní ń bẹ lọ́kàn tiẹ̀ náà. Sórí tó bá sí ohun tó ṣe fún Bánkọ́lé lánàá, ó fò lè máa bomi jẹ́ lójú Bánkọ́lé.
Ọ̀ sọ fún mi.
Èmi ni mo rẹ̀ lẹ́kùn.
Torí Ọlọ́run.
Kí bàrà kì í. Ẹlẹ́sì kò gbọ́dọ̀ gbẹ̀kẹ́.
Ẹ ó gbégbé ẹ ó tún wá ń fẹjọ́ wa tún gbé mi lékè.
Ó fi sùn gbẹ́mi lẹ́kẹ̀ẹ́ òjèrè.
Ìkọ̀kọ̀ pàtó tí mo ṣe fún yín.
Sọ̀rí ìwálẹ̀ rẹ̀ pọ̀ nínú ìlú yìí. Ọmọ ṣe falafalafala, àmọ́ mo fẹ́ bójú rẹ jẹ́ ni. Bàbá wa bójú rẹ tó àwa ń wọ̀.
Kárùn sórí kárùn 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 tó bá ń kọjá nu àbàyí tẹ́lẹ̀ tí òkú máa ń kálòlò ni.
Àwọn ẹ
Tábà wá rùn tárùn tárùn kò wá ní kálòlò máa máa sunkún rìn.
ẹ lónìí mọ́ ẹ ọmọ sunkún yìí mọ̀.
Elédì.
Sórí yín burú ni.
Mo dáràn sórí wàhálà rẹ nùlù yìí, wàhálà rẹ nùlù yìí, á nígbà fún ọ.
Ọmọ tí báyìí kéré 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 ọjọ́ wa lọ ni. Sọ́jọ́.
Ayé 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 ilé yìí máa bàjẹ́ ni.
Ìwọ ká ló dá mi, ọba tó dá mi mọ̀dí pàtàkì tó fi dá mi bó ti fẹ́.
Olórí burúkú.
Ìwọ ká ló dá mi o, ọba tó dá mi mọ̀ ìdí pàtàkì tó fi dá mi bó ti fẹ́.
Ire, ẹ gbà mí. Ẹ wá aago. Lọ́ọ̀bì ẹ̀yẹ lọ́ra nǹkan fún mi pa kò dé pa. Òun kọ́ ní ìrírú ẹ̀rí, á tún ti máa fa wàhálà. Ire àbí ire sáyìn. Òun náà ni àdúpẹ́. Ẹ dé láyọ̀ àtàlàáfíà. Láti kí ló fà ojú ẹ̀ tó kọ́rọ́ lọ́wọ́ yìí, nǹkan kan ti ṣe, ó ti fàjọ̀gbọ́n ta. Omi ló ń yọ lójú ẹ̀ yìí. Ire, kí ló ṣẹlẹ̀?
Ṣe Jamiu àtàtọ̀ ẹ̀ lọ́nà ọ̀lẹ́ fi mí ṣe yẹ̀yẹ́.
Wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ẹjọ́ tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kí ló dé tó máa bọ̀ ní èyẹ ẹ̀?
Ṣebí jẹ́jẹ́ mi ni mo ń lọ.
Wọ́n pariwo mọ́ ẹ lórí. Ire, mo mọ̀ ẹ́, èmi mo bí ẹ, mo mọ̀ wà tó lè wù. Ìwọ ló máa kọ́ tọ́ wọn, ìwọ ló kọ́ tọ́jà, ó tọ́jà àwọn náà fún ẹ lésì ló di wàhálà, òun ló di ohun tó yọ.
Bóyá èèyàn lè ládùúgbò kankan kọ́ bá fi mi jẹ́ gbogbo.
Ó parí, kò burú, pẹ̀lẹ́, wọlé lọ, ó ti tó, pẹ̀lẹ́. Wọ́n bá sọ̀rọ̀ sí ẹ, kó tó sọ̀rọ̀ sí ẹ, ìwọ náà ló máa kọ́kọ́ sí. Ọmọ rẹ yìí, ìwọ kan pàápàá kìlọ̀ fún rẹ, ìwọ fúnra rẹ kìlọ̀ fún rẹ, má tọ̀yàn, má sọ̀rọ̀ síyàn, má wòyàn lójú burúkú. Ẹ ebi mo mọ wa tó lè wù èyí ò ní ní igi lóko kó má mèso orí ẹ. Ẹ gbà mí.
Orí àgbẹ̀nijà fún àgbẹ̀.
Ire! Ire!
Àní orí àlùkò níjà fún àlùkò.
Ire!
Orí mi màmá jẹ́ ká fèrè tèmi ṣàpínlẹ̀.
Why tó ń ṣe báyìí fún mi? Mo mọ̀ pé kò tó bá need, àfi tó bá sọ fún mi ni mi ò ní ṣe. But everything tèmi ń béèrè lọ́wọ́ ẹ̀, you are not doing it for me. Meanwhile, ìwọ ló fi tọ́ mi lẹ́nu, mo lè wá má dùn ẹ̀ tán. Ó wá ń ṣe báyìí, kó dáa, ṣó fẹ́ pa mí ni? BP mi ti ń ga o. Ológun kékeré ara mi ni mí. Báwo ló ṣe ń ṣe báyìí now? Of course.
Èmi ò ń ṣe nǹkan tó fẹ́ fọ́ ni.
Ẹ now.
Alright, I'm sorry. Ó yẹ kó mọ̀ pé torí gbogbo nǹkan tí mò ń go through ni. And I promise to be a better person. I'll change.
Leave that. Nǹkan tá àmọ́ la mọ̀. Tẹ́yìn ọkùnrin bá ti lójú mi ìta, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Àbáwọn kan ti ń gbé súnmọ́ ẹ̀, wọ́n ti ń parọ́ fún ẹ̀ níta.
Ah, come on, baby. Kò sẹ́ni kankan tó ń parọ́ fún mi níta. Tó bá ń parọ́ fún mi gan ṣòro bí èmi máa kó jẹ ni.
No.
I won't do that. Ah, ṣé o mọ̀ pé nǹkan tí wọ́n ń fún mi jẹ, ìyáláyà wọn lè fún mi ní ìdajì ẹ̀.
Like serious.
Ìyá wọn ni wọ̀, ṣé o mọ̀ ni?
That's why I love you.
Oh, you know what?
Yeah.
Kí n lè fi dá ẹ lójú wípé tí ẹni mo ṣe lọ́jọ́kọjọ́.
Okay.
Ṣé ká wọnú lé?
Like seriously.
Yeah, ká ṣọwọ́ méjì.
Ha. Lórí Wembley. And you know what? Ìwọ náà mọ̀ pé gúdúgúdú ni mí, mo fìgbà kan túra lẹ̀. Òwò àgbàlẹ̀ ni.
Ìwọ gan jẹ́rìí ẹ̀ tòní.
Ah, láti joy, láti joy.
Wàá ké, wàá yó, wàá bì.
Why are you like this? Wembley yẹn, ó máa gbà lẹ́nu. Please let's go as if you know what I mean. Yes, please let's.
No, jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ complain láti ó yá.
Are you serious? Oh, yeah.
Gungi gungi ṣàgígùn. Eh, eh, yeah. Gungi gungi ṣàgígùn. Torí pé ìjímèrè tó ń gungi. Bí ó bá ṣọ́ra, agungi aládìí.
But they can never change. Mo sún gbóbìnrin wálé pẹ̀lú àwọn bags tí wọ́n rí. Ó dájú pé kò ń ṣe sisi ló bí wá, ẹgbẹ́ ìyẹ́ ẹ̀ tó máa ń gbé lóṣù wá. Nígbà tó bóyá tó change lọ. Àkóńbá sọ, Ọlọ́run jẹ́ ó tán.
Gungi gungi ṣàgígùn. Àbọ̀rọ̀ láǹṣà fọmọlúàbí bò bá dénú rẹ̀ àdòdìndín.
Ire, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ṣé tí n bá bí ẹ ṣe máa dá mi lóhùn?
Máa dá yín lóhùn.
Ǹjẹ́ o mọ ẹyẹ tí wọ́n pè ní ẹyẹ ẹtù?
Ẹ tó. Mo mọ̀ pé wọ́n máa sọ pé ṣóun nìkan ló wà nínú igbó ni. Àti pé wọ́n máa fi ń kìlọ̀ fún yàn.
O mọ̀ pé wọ́n máa fi ń ṣèkìlọ̀.
Màámi mi kọ́ o. Jẹ́jẹ́ mi mo máa lọ ní gbogbo ìgbà mi mo àwọn ará àdúgbò ló máa tọ́jà mi o. Mi ò kì í ṣoníjàgídíjàgan ènìyàn.
Ire, tí wọ́n bá tọ́ ẹ, ìwọ gbọ́dọ̀ jókòó ara ẹ jẹ́ kó ṣe sùúrù.
Tó bá jáwọn náà kọ́ tó ẹ pẹ̀lú ipò tó wà, ìwọ ló ń láti ṣe sùúrù pẹ̀lú wọn, wàá dẹ̀ máa lọ tiẹ̀ jẹ́jẹ́, kò ní dá wọn lóhùn.
Màmá mi, èmi náà ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ó yá, bí mi máa dé lọ.
Ṣẹ́bi mi ni pọ́lọ̀ dàbí eléyìí.
Ẹbí ẹ kọ́.
Táwọn kan dẹ̀ máa ṣe bí ẹni pé pábìrún ni mí.
Tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ìwọ ò gbọ́dọ̀ ṣe sùúrù. Onísùúrù ló lè fún wàrà kìnìún, onísùúrù ló lè jọba nílùú yìí, onísùúrù ló lè gbohun gbogbo lọ́wọ́ Ọlọ́run. Wàá dẹ̀ ṣe sùúrù, sùúrù òun àti pẹ̀lẹ́ òun ní.
Kò burú, kẹ́yìn náà máa gbọ́ tó tẹ̀ mọ́ tí.
Mo gbọ́ tiẹ̀, ìwọ ni kò gbọ́ nǹkan tí mi sọ fún ẹ. Èmi ni mo bí ẹ, mo dẹ̀ mọ̀ wọ́n á tọ́ ẹ, wọ́n máa máa tọ́ ẹ. Ìwọ ni kò máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n á máa tọ́ ẹ, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ọlọ́run ló kúkú dẹ̀, kì í ṣe èèyàn.
Ìwọ kọ́ ló dá mi, ọba tó dá mi mọ̀ di pàtàkì tó fi dá mi
Ẹ mo ní, how
So,
bó ti fẹ́.
are you?
fine.
Iṣẹ́ tí mo gbé fún ẹ ṣe ti parí ẹ̀?
Actually, mo ti ṣetán, but àwọn jobbers company yẹn, àwọn nǹkan tó supply mo really understand. But mi mọ̀ bóyá ẹ understand.
Hello, hello. Excuse me, excuse me, excuse me.
Oye.
Are you alright? Kí ni problem? Eh?
Ìwà alright. Ìgbà tí rí yín, gbogbo system mi máa ń dàrú.
Are you alright? Get out of my sight. You don't share now. You don't seduce me. You think I'm stupid? Ṣé tó bá tiẹ̀ wá ń wọ́kọ, ṣé mi ló kàn ni? I'm a married man and you know it. And besides that, I'm your boss in this office. Ṣé o máa ó fi pé o máa ń ṣe office romance ni? Gbogbo bó ṣe máa ń fún mi láwọn ojú tó máa ń fún mi yẹn, mo máa ń ignore ẹ ni because mo rí pé òní kíní yẹn. What's your problem? Now, I'll pretend this did not happen. The next time you try this nonsense with me, that means pé o ti lose iṣẹ́ mi báyìí. Yeah, mo rí tó ń yí tó ń yí, ṣé ewo mọ ẹ́ndì ni? Kí ló ṣe ẹ́ndì? Ṣé ewo mọ ẹ́ndì ni? Ṣé bó ṣe yẹ kó dúró ló dúró yẹn? Kí ló ṣe wọ́n mọ iná? Mo ní, are you okay? Will you get out of my office?
I'm sorry.
I said you should get out of my office. Kó fèsì iṣẹ́ ọkùnrin ló ń ranjú mọ́ ọkọ lọ́kọ ọ̀dẹ̀. Bó ṣe rí ó dàbí ẹṣin race course kàn kó kinní náà sáyà bíi kinní.
Sorry, sir. Excuse me, sir. Sorry, I just overheard your voice now. I hope all is well, sir.
Yeah, there's no problem.
Are you sure, sir?
But I just told you there's no problem. What is your problem? Get out of my office.
All right. I'm sorry, sir.
Kí ló máa ń ṣe àwọn idiot wọn náà pàápàá?
I'm sorry, sir.
Ibo mo ti rí àwọn idiot tí mo tẹ̀ kó jọ yìí náà. Òfófó, ó fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé nǹkan tó wá ṣe bíbá yìí nìyẹn? Àtọkùnrin àtobìnrin gbogbo orí gbogbo wọn ò pé bó mo ti rí àwọn idiot tí mo kó jọ sí bíbá yìí pàápàá.
Bode, why are you doing this to me? Tí bá pe fóònù ẹ ò ní gbé kọ̀. Tó bá tún wá gbé kọ̀, wà náà sí ilé. Bode, why? Bode, please explain to me. I don't understand.
Hey, how else do I explain to you? Báwo ni mo ti fẹ́ ṣàlàyé fún ẹ? Mo fojú sọ, mo fara sọ, mo fi gbogbo nǹkan sọ fún ẹ. Ṣùgbọ́n I'm no longer interested in you. You don't know how to do anything. Yes! You're not good in bed. Mo ti sọ fún ẹ rí. You're not good in bed. The only thing tó mọ̀ ọ́ ṣe ni kò dáná, kò kúnlẹ̀ ṣoṣooṣù. Ṣé ẹ̀ ni mo fẹ́ jẹ ni? Èmi ti bọ́ síbò, mo ti gbọ́ sọ́rọ̀ ara mi o. I can't do this anymore.
Ó ti wá níbi ìmọ̀ ṣe mọ́, Bode. Ó rántí gbàtà ti bẹ̀rẹ̀. Why, please?
I'm no longer interested in you. Kí ló dé fi mí sílẹ̀ now? See, Ṣùbọ́mi. This is no time for tears. I love you too. And this is the more reason I need to let you go. Because mi ò fẹ́ kó dọ́jọ́ ọ̀la kó bẹ̀rẹ̀ sí ní sunkún kó pè mí léèyàn burúkú. So let me tell you, tí bá ní mi ò ṣe mọ́ lẹ́ni, that's not the end of life.
Ọkùnrin pọ̀ ń tà tó lè fẹ́ and they will be okay with everything about you. As for me, I can't manage you anymore. Oh, tó mi. Mo ti tán ta wò, mo ti rí bó ṣe rí. I can't deal with you anymore. So just go, please, just go, just go. Just go and lock the door after you. I can't deal anymore. Ṣùgbọ́n mi go! Just go, má bẹ̀ mí now. Kí ni gbogbo eléyìí now? Má bẹ̀ mí now.
Bọ̀dé, she's going nowhere. Why? Ah ah, Bọ̀dé, ṣé dájú bí ọmọbìnrin ṣe bẹ faradà tó? Ìsìn wa sọ pé kò mọ̀ ṣe mọ́. Don't think of it now. But she loves you.
Wọ́n ló máa ṣàlàyé fún mi. Ṣé ńgbà tí mo bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ wọ́n wà mẹ́? Bọ̀dé, she loves you, she's going nowhere. Ó ṣe fẹ́! You know what? O lè máa fẹ́, o lè handle it torí kò bí sí. Just excuse me, girl. Mọ̀kọ́ tó kún ẹ̀ bẹ́ẹ̀.
Sorry. You know what? Má lọ. Bó bá yìí jẹ́, má get back sí ẹ. Don't worry.
Wetin happen? Wetin happen? Why you dey call my name? Kí ló ṣẹlẹ̀? Ṣe bó embarrass mi ní ìṣẹ́jú ẹ̀ ni? O embarrass ìgbà tó lọ ò ṣe tẹ̀lé lọ. Òun bẹ́ẹ̀ mi sọ nonsense kìíní kan kìíní. Ṣé mo gbà tẹ́lẹ̀ àti bẹ̀rẹ̀ sí ní date ni? Ah, ọ̀rẹ́ ló pẹ́rẹ́ sí mi now. Wá ṣe jẹ́ kó lọ náà, then you sit me down and talk to me. Ó wá ń wọ́ mi ní ìṣẹ́jú ẹ̀. Àbí? Ó ń wọ́ mi.
Ó mọ̀ pé títẹ̀ rẹ̀ náà mo
Tí tèmi bá wo? Tí tèmi wo ló ń sọ? Tí tèmi wo ló wọ́n máa kọ́ mi níkan tí màá ṣe? Bí ẹ̀kọ́ mọ̀ fún mi pé torí mo jẹ́ ọkùnrin gidi ni o, ọmọ ẹ ọkùnrin mi, àwọn àpá ṣe àmì àmàlà lè máa ṣe ta. Mo dẹ̀ wò pé ah, má jẹ́ waste time girl yìí o, ayé ilẹ̀ ń ṣú o, ẹ̀ kó lọ fẹ́ lómi o, mo dẹ̀ ṣe good thing, o wá ń blame mi, o ń blame mi.
Come on, wọ́n náà tó sọ good thing. Ikú ṣe ló ń ṣe náà.
Má bàa mi sọ bẹ́ẹ̀.
Ikú ṣe ló ń ṣe.
Ta ló ṣe nǹkan
Àwọn ìjọ òṣì tó ń gbé kiri yẹn, àwọn yẹn ló ti kó ṣe lórí.
Ó yà kórè ẹ̀ ti gbani, kí ló kọ́ ẹ̀ pẹ̀lú nǹkan tí mo ṣe?
Kí ló kọ́ mi? What is the problem?
What are you telling me?
What is the problem?
And what is your problem as well?
Oh,
Kí ló kọ́? What is your problem? What is your problem?
Kò jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Àwọn ìyá òṣì tó ń gbé kiri yẹn, wọ́n ti darí ẹ̀rú.
Gbọ́ mi náà, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí.
Tí wọ́n bá kiri, ojú tẹ̀lé mi, ojú mi ò tì í.
I'm not your friend. Tójú bá tẹ kojú tiẹ̀ forever, I don't care. I better go sleep. Go ṣe go.
Kò sí wàhálà.
Má dà sí mi.
Kò sí wàhálà. Á tó tó ẹ sí, á tó ẹ sí, á tó ẹ sí. Mò ń bẹ sọ, olóòtú.
I better go sleep. Kí ló kọ́ ẹ? Kí ló, what is your problem? Kí ló fọ rubbish?
Wàá dà mí.
Yes.
Wàá dà mí.
I better go sleep.
Wàá dà mí. Get out, Get out.
Get it. Ìwọ kò get it. Kí ló kọ́ ẹ? Kí ló kọ́ ẹ? What the fuck is wrong with you? Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀? Wọ́n lọ kọ́ ẹ máa kí. Wọ́n lọ kọ́ ẹ máa ṣe lé ayé mi. What is your problem?
Gungi gungi ṣọ́ọ̀gì gùn.
Get up.
Torí pé ìjímèrè tó ń gungi. Bí ó bá ṣọ́ra, agungi aládìí.
Mommy, good night. I'm going to bed.
All right.
Love you, Mom. Love you.
My angel, good night.
All right, Dad.
Yeah, sleep tight.
Ó dàárọ̀ dẹ̀.
Ẹ kí ló dé tó ń bọ̀ wọ́ mi lókè?
Ó dẹ̀ pẹ̀lú bàbá ọlọ́mọ.
Ó tiẹ̀ mú wọ́n tí mi máa ń rò. Àwọn ìyanu kan máa ń ṣẹlẹ̀. Àwọn contract kéékèèké kan àtàwọn ńláńlá tí mi ò tiẹ̀ kí ń fọkàn sí. Tí ẹ pé mo kàn máa ń ṣe pé wo ṣàjẹkùn kan wọ́n máa wọ́ọ̀dẹ̀ fún mi, ó dẹ̀ máa yà mí lẹ́nu gan.
Ṣé wo mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo yẹn lọ́wọ́? Ọlọ́run ò ronú báwo èèyàn ṣe máa ń ronú. Bó ṣe òun ẹ̀ ló ṣe ń Ṣọlá ẹ̀.
Ó tọrọ ló sọ. Kí ló lè tún mo tẹ̀tẹ̀ tán ẹ̀ tẹ̀ award fún mi? Ó jọ mi lójú o, bọ́ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The most important thing, kọ́lọ́run má dáwọ́ èrè kó má dá dúró.
Àmín o, àmín o, ẹ̀yin ìyá.
Kò gbúdọ̀ dáwọ́ ẹ̀ dúró.
Ẹ bá wa gbàdúrà.
Ọlọ́run lè dá dúró láéláé torí èmi ní ìdánwò tí màá máa ná o.
Àbí. Adamu àárọ̀ ọ̀la. Ó wù mí kí n lọ rí mọ́mì mi.
Okay.
Ó ti ṣe díẹ̀ tí mo ti rí wọn.
Ó rà sùn àlejò lọ. Mo pé pẹ́tẹ́ mi náà rí mọ́mi and trust mọ́mi. Anytime tí mi àti wọn bá yíra báyìí, àwọn ẹrù tó máa ń bá mi dì tí máa ń kó wálé yẹn mo ti miss ẹ̀.
Ẹ mo rò bó náà ní àwọn nǹkan tí wọ́n náà fẹ́ lọ ṣe. Ìwọ ṣe kúkú lọ yẹn, èmi á lè lọ bá mọ́mì.
Oh, okay, that's true. Tẹ̀sí gbàgbé. Ọjà mi máa dé lọ́la.
Kúkú ṣípò kì í lọ bá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jẹ́ kí èmi lọ rí wọn, má dẹ̀ jíṣẹ́ fún wọn pé ọjọ́ kan ó máa wá o.
Ẹ bá mi kí mọ́mi.
Okay, wàá gbọ́.
Most important thing. Johnson.
Ìfẹ́ gbọ́ excuse pé ẹ ò lè gbẹ́rù ni o. Mọ́mí náà fẹ́ sáré lọ sóko, mọ́mí náà fẹ́ sáré rán kinní kan ṣẹ́. Bá mi dúró kó bá mi gba gbogbo ẹrù.
Ìyẹn di dandan, wàá bẹ́ẹ̀ gbé. Ìwọ náà má gbàgbé tó yẹ kó fún wọn.
I will. Wake me up first thing tomorrow morning.
No problem, no problem.
Àbíkẹ́ ò ní pa mí. Jọ nísùrù, ṣé yẹ kí n ṣe máa lo ẹ fún ẹ?
Kí ló ṣe?
Lẹ́yìn ọwọ́ mélòó?
Kí ló ṣẹlẹ̀?
Ó ti dùn jù.
Ṣó dùn ju tàná lọ ni?
Ó dùn jù tàná lọ. Ó dùn jù tàná lọ. Ọ̀pọ̀ tó ṣó fọyín sí tiẹ̀.
Ìwọ tó ń jẹ náà ló mọ bó ṣe ń lọ. Bóyá oyún wà mẹ́wọ̀n, bóyá dùn ni, bóyá yá.
Oyin ni.
Ẹ Ọlọ́run ṣe.
Oyin ni. A fẹ́ pààyàn ní gbogbo àwọn styles yẹn tó máa àwọn young girls yẹn gan lè fún mi lẹ́rọ̀ àwọn styles yẹn.
Wọ́n ò lè mọ yẹn ṣe.
Ṣé ìwọ lọ sí school yẹn?
Owó orí lè bọ́ lójú jàre. Owó ló mọ jàre.
But you're so sweet.
Thank you.
Ṣé òun bọ̀ lọ́la?
Kí ni mo tún fi wá ṣe lọ́la? Owó dòtún la.
Má ṣe bẹ́ẹ̀, you're so sweet. Màá kú kílẹ̀ tó mọ́, I need you tomorrow. Ara mi ti kú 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 kú.
Kí ló ṣe ẹ́?
Ó fẹ́ pààyàn.
Díẹ̀ tó mú nǹkan lé nǹkan jàre.
Kò tó mi, kò tó mi, kò tó. Kí ló dé tí báàgì ń jábọ́ lọ́wọ́ ẹ̀?
Talélẹ̀. Talélẹ̀.
Girlfriend Rótìmí ni. Kúnlẹ̀ kò kí bébí mi náà.
Àyà mi já. Mo rò pé àwọn tó máa ń disturb ẹ̀ tí wọ́n bá ti fún mi.
Àwọn tó bẹ́ẹ̀ níbi tó wà, àwọn tó bẹ́ẹ̀ tó wẹ̀ ó ṣe gan-an bébí.
Ilẹ̀ ti ṣú, jẹ́ kí n tètè máa lọlé.
Ẹ wá lọ lé but síbí nǹkan ṣé máa bá mi ṣe?
Wàhálà ẹ̀ pọ̀, máa bẹ sẹ́ǹdẹ̀ kí n tó sùn.
Thank you, darling. Thank you. Ṣé gan. I love you. One more, one more, one more. Jẹ́ kó kọjá, jẹ́ kó kọjá kúrò lọ́nà, gbé báàgì yẹn, gbé báàgì yẹn.
Gungi gungi ṣáàgìgùn. Eh, eh. Gungi gungi ṣáàgìgùn. Torí pé ìjímèrè tó ń gungi. Bí ó bá ṣọ́ra, agungi aládìí. Gungi gungi ṣáàgì.
Ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ní sùúrù, ní sùúrù, ọkọ mi, mọ́tò ti fẹ́ẹ́ dé ṣogbọ́n. Báwo ló ṣe mí báyìí? Báwo ló ṣe ń ṣojú báyìí? Ládèkẹ́, kí ló jẹ? Kí ló jẹ? Ṣàánú mi ẹ torí Ọlọ́run. Ah, mọ́tò ló, mi ò rí mọ́tò, mi ò rí mọ́tò, Ọlọ́run mi. Gbọ̀nà lọ́dà yìí. Ládèkẹ́, ṣàánú mi. Ládèkẹ́, wojú mi, wojú mi náà. Lọmọ mi ṣe mí báyìí, Ọlọ́run. Báwo lọmọ mi ṣe mí báyìí? Mọ́tò yóò la. Ọ̀kadà, ọ̀kadà, ọmọ mi, ọ̀kadà, ọ̀kadà. Ah, nǹkan ṣe mí. Ẹni sọ̀rọ̀ ikú, ẹni sọ̀rọ̀ ikú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọmọ mi ni, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wojú, ẹ wá bá mi wojú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi ọ. Ẹ ìdílé túraká tìrí mọ́tò, ẹ wá bá mi gbé ọtí tí wà lábẹ́. Ẹ ṣe torí Ọlọ́run láti ẹ ṣàánú mẹ́pin ni mo ní. Over 2 hours láti wà ń bíbá ìtàrí ọkọ̀ ìṣèrànlọ́wọ́ fún wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí kọ́mọ mi má bàa kú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣeun kú hospital talẹ̀, ẹ ṣọ bá mi gbé yá bàbá, ẹ bá mi gbé níbi ẹsẹ̀ mi lè dá gbé mi, ẹ ṣàánú mi. Ìwọ náà túraká, túraká, jẹ́ kó gbé ẹ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ọ̀rọ̀ mi ò tí yé yín ni, ọ̀rọ̀ mi ò tí yé yín ni. Nǹkan tí mò ń sọ ni pé ọmọ yẹn ṣàánú mi, ó bá 2 hours láti wà ń bíbà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Tẹ̀mí bá mi, ẹ ṣàánú mi. Ẹ bọ́lẹ̀, ẹ bá gbọ́mọ mi, madam, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bá gbọ́mọ mi. Nǹkan ṣe, báwo ló ṣe ń mí báyìí? Ní sùúrù, báwo ló ṣe ń mí yìí? Ṣàánú mi. Ọmọ mi ti tutù, ọmọ mi ò mí mọ́ o. Ọmọ mi ti tutù, ó ti tutù, mo kú ọ. Ọmọkùnrin yìí ti kọ́ mi lẹ́jẹ̀, ọmọkùnrin yìí ti kọ́ mi lẹ́yìn ọkàn. Yẹ yẹ ayé ìdájọ́ mi, ìdájọ́ mi yá. Ṣé mi ti máa jẹ́ lọ sí yẹ?
Èdùmàrè má fi mí sílẹ̀ o.
Yẹ yẹ ọmọkùnrin yẹ.
Orí àgbẹ̀nijà fún àgbẹ̀.
Àkànní mi, ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ rọ̀bà.
Ìwọ àtìyàwó ẹ̀ ṣe lè bulẹ̀ ilé wa dání.
Ẹ jókòó yín, ẹ tí ẹ yọjú sí wa. Ẹ kí ló dé? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, Àkànní.
Ẹ wo màámi, tí abiyamọ ní kẹ́ wò mọ́ wa lára. Kò wá ń ṣe pé ohun àwa náà ká má yọjú sí mi o. Ẹ̀yin náà mọ bí mo ṣe máa ń wà busy. Ẹ dẹ̀ máa wò ìyàwó mi gan, èmi àti ẹ̀ ló yẹ ká jọ wá síbí báyìí. Ṣùgbọ́n ó níbi tó yẹ kémi àti ẹjọ́ lọ, wọ́n kú pé kóun lọ fọwọ́ mú bẹ́yẹn kémi wá yọjú sí yín. Àwọn èrò tó ní kó fún yín gan, ó wà nínú mọ́tò. Bóyá tí ìrè bá ṣe tán, ó lè lọ bá yín gbé wá.
Ó dà, kò burú, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Ẹ̀ẹ̀kùn àgbà tí wọ́n ṣàṣọ pé ó kàwé mọ́ yìí.
Àwọn bọ̀dá mi, àtẹni tó kàwé àtẹni tí ó kà, oríire ni gbogbo wa ń wá kiri.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ohun tó ń sọ náà nìyẹn. Ìkan tó tẹnu mọ́ bí adití nìyẹn. Nígbà mo ti lóhùn ọ̀ka, mi ò lè fi tipátipá mu torí mi lè máa mówó tèmi kí lọ́ọ́ da sínú igbó. Èló mo kó lọ́wọ́ náà. Àfijọ̀gbọ̀n yìí náà ni.
Mi ò ń ṣèjọ̀gbọ̀n o.
Mo máa ń ṣèjọ̀gbọ̀n gan.
Ṣé kì í ṣàwọn ló máa ń fún mi ní wàhálà ni?
Mi sọ fún ẹ wípé tó bá ti tó ẹ kó farabalẹ̀. A ti mọ̀ pé bó ṣe wà yìí wọ́n máa máa tọ́ náà ni. Ṣùgbọ́n a ṣe sùúrù. Òun kọ́ kò ní ṣe sùúrù.
Ẹ wo màámi, ó ṣeé ṣe kán máa tọ́ ní sùúrù. Ẹ kò lè máa gba kó máa gbàgbàkúgbà múra bẹ́ẹ̀ yẹn náà.
Àbí o, àbí o.
Ní ohun tí mò ń sọ fún gangan náà nìyẹn, àlàyé tí mò ń ṣe fún nìyẹn. Wípé bó ṣe rí wọ́n máa máa tọ́, àmọ́ á ṣe sùúrù. Mélòó lágbára tó ní tó fẹ́ fi bá wọn jà? Ẹ̀ṣẹ́ tó bá kan lápá wálé ń sìn, ṣé kí n tún máa ní mò ń rán wá? Wálẹ̀ ti pọ̀ jẹ̀mí tèmi lọ.
Ta ló tó bẹ́ẹ̀ tó fẹ́ kọ́ mi lápá?
Ẹ nǹkan tí mi tiẹ̀ wá ń wò, màámi, tí n bá ní kó tẹ̀lé mi lọ sí Èkó kọ́.
Kó máa lọ o.
Kó máa lọ.
Kó máa lè kó.
Wàá tẹ̀lé mi lọ sí Èkó. Ó ti dáa.
Kó máa lè kó. Èmi gangan á tiẹ̀ nísinmi, ọkàn mi á balẹ̀.
Máa lọ ẹsẹ̀ kan.
Ẹ máa lọ Èkó. Máa lọ ohun tó máa fi mú ìyá sọ pé kọ́mọ máa tẹ̀lẹ́gbọ́n ẹ̀ lọ. Èmi máa nísinmi ni. Màá jẹun tó dáa. Dókítà ti sọ fún mi pé ìfúnpá mi ó ń lo òkè, ó ń lo òkè ní gbogbo ìgbà.
Á jẹ́ ire náà ló wá fà.
Ire ni.
Àmọ́ mẹ́yìn kẹfì ra ẹ̀ lọ́kàn balẹ̀.
Lọ kó gbogbo ẹrù ẹ, gbogbo pàǹtí ẹ lọ ṣàpọ̀. Máa lọ.
Yóò irọ́ kó gbogbo yẹn ò necessary, ẹ má worry. Sórí àtàṣọ àti bàtà, gbogbo yẹn ló máa provide fún ẹ tó bá dọ́dọ̀ mi.
Èé o, kò ṣáà fọ̀ wọ́n mọ́ dáadáa. Rọ́tọ̀ lẹ máa rojọ́ fọṣọ mọ́, ọ̀tọ̀ lẹ máa rojọ́ fọ gbogbo ẹ̀ mọ́. Ẹ ṣe kí ni jíjẹ ojàre bàbá mi?
Ẹ
Èmi ò fẹ́ gbọ́ kó o ní jẹ kankan, èmi ò fẹ́ gbọ́ yẹn.
ẹ jẹ́ kí ire lọ ṣètò oúnjẹ.
Ó yá eré bọ́ kí ṣe ẹ oúnjẹ.
Kí lọ
Wo
Kò burú màámi, àwọn èèyàn ló máa ń tọ́ ń jà, wọ́n máa ń tọ́ sùúrù ni.
báwo ṣáà ní gbogbo ẹ̀?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ire kọ́ mi wálé, ire o, orí mi àtúrẹ́. Orí àgbẹ̀nijà fún àgbẹ̀.
Yeah, máa bẹ̀rẹ̀ láàmú ní tiẹ̀. Báwo ni?
Mo lẹ́ ti pàdé ra yín.
Èmi náà ni máa surprise ẹ tẹ́lẹ̀ ni, má bínú pé mi ò sọ fún ẹ.
Mọ́mì ló sọ fún mi pé ó fẹ́ lọ kí kó ló máa múre padà wálé.
Èmi náà mọ̀, mo fẹ́ ní kí n fi ṣe surprise fún ẹ ni, àti wípé I really plan ẹ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀, mo ti ń rí i pé mọ́mì ń complain fún àwọn wàhálà. Wọ́n á rò pé ṣé kò ní dákó kú tẹ̀lé wa wá sékòó. Bóyá yẹn tó bá gbé wa bá wa gbé, á lè change.
Ẹ kò lè.
Báwo ni? Ó mà tún jọ́ mẹ́ta.
Ọ̀gá.
Nígbà tó mọ̀ wípé ó fi lọ bá mi mú ìyọkàn mi wá. Ṣé bí wàá lè jẹ́ kí n gbọ́, máa lè fi lé pọtí fọ̀nà róka ṣàlejò ṣe gbogbo ẹ̀.
Ẹ ní kí n surprise ẹ ní.
Kò lè tó yẹ.
Má sọ pé òun wá ẹrù. Èmi mo ní kí n má kó bọ́dà láti kẹrù. Ìwọ náà fún níṣà.
A plan ẹ̀.
Ṣé o fẹ́ kó máa kó ẹrù village kó máa kó wá síbí báyìí? Àwọn ló máa lọ ṣe shopping fún náà.
Ah, ó dáa. So lọ́rọ̀ kan ṣá, ẹ mọ̀ mọ̀, ẹ mú kankan wá fún mi, ẹ jẹ́ kí mọ́mì gbé anything fún yín fún mi.
Àwọn àbúrò mi kọ.
Ó gbà, ó wà. Welcome. Ilé ni ilé ẹ.
Ẹ ṣe máa.
Nǹkan tó wà important sí mi ń sìn. Tó bá dọ̀la, èmi àti ẹ á lọ ṣe shopping. Ìyẹn wà very essential.
Kémi ti gbọ́ gbans gbans.
Ah, kò sí wàhálà tí o gbọ́.
Ẹ máa fún wa lówó náà.
Èyí ti dandan náà. Agbára náà ká. Mo fẹ́ kó jókòó.
Iṣọ́ kitchen.
Ẹ kí ló wà bẹ́ẹ̀ ni?
Òun náà ni mò ń sọ, mo ní kó ṣò kitchen ni. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo bọ̀ padà máa lò fún mi.
Mo like ilé náà.
Ẹ try bàtà, bàtà wà ń bí.
Bàtà yìí máa wọ́n gan o.
Ah, serious? No, not really, not really. Anything for you. Ó ti ẹ̀yìn mi pé mo try gan tí mo lè get size.
Ẹ try gan.
Oh, that's good. Exact size.
Aww.
Mo gbé báàgì ẹ kó wò.
But mommy, where is my own now? You don't get anything for me.
Kí ni? Ṣé oúnjẹ lórí mo yó ni? Àbí kí ló ń ṣàbúrò yìí? Ládùúrú gbogbo aṣọ tó níbẹ̀.
Kí ló ṣe tó ráhùn?
Irọ́ irọ́, oúnjẹ owó ẹ̀ ni. Lọ yọ nínú pocket money ẹ̀ kó lọ raṣọ.
Ó fine.
Orí pọ́npọ́n pọ́n.
Mo tiẹ̀ láì pink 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 pink.
O lè gbé tó lè wọ báyìí, ṣé wọn kò lè wọ báyìí? Ó yẹ. Ó dìbẹ̀ tó bá lọ sí pátì àbí kan.
Kò bá dùn. Ṣé kì í ṣe bàtà tó fi gbá bọ́ yẹn lélẹ̀?
Mommy, I have something like this now.
You do. Bàtà tó fi gbá bọ́ọ̀ kan lélẹ́yìí. Ẹ ó ní special one tó fi máa gbá football. Eléyìí ni àtọkùnrin àtobìnrin, everybody unisex máa sábà ń wọ̀. Àbúrò ẹ̀ náà tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀.
Gbogbo ẹ̀ ló fine.
Ẹ wo, ebi ń pa mí. Kí lẹ sè?
Àá ṣe pa do. Ó get me.
Mo fi ń ṣe àǹtí mi ò bọ̀. Mo sì mọ̀ pé bọ̀dẹ̀ fẹ́ sọ náà nìyẹn.
Wo, ó yẹ dìde dìde.
It's okay.
Let me help you.
Okay, get me.
Ṣé kí ṣe bàtà gbogbo tó wà lẹ́nu sísìn lẹ́sẹ̀ sísìn ń ṣọ́ ẹsẹ̀?
Ready o.
Ọ̀tá fà sókè tó yí dóborí. Tó ṣe bọ́bá yé kan ò rí un. Ọ̀tá fà sókè tó yí dóborí. Tó ṣe bọ́bá yé kan ò rí un.
Boss, sir.
Yeah.
Yes, sir. Mo so much believe wípé tá bá ṣe, ẹ lè regret because ó máa wà successful.
Èmi náà mọ̀ pé máa wà successful, but ṣé irú business tó jẹ́ pé big project báyìí tó involve huge money, there's room for you to have a rethink of mind, because bí ìgbà tí èèyàn play gamble, àwọn àtàjẹ́ contractors báyìí, máa kí owó ẹ̀ síbi kan, ọkàn ò ní balẹ̀. So you have to think very well kó tó venture into it. Nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi sí ni pé jẹ́ kí n lọ rò dáadáa. Ṣé ti yẹ tí n bá rò dáadáa, because Ọlọ́run jẹ́ kéèyàn ṣòwò ṣọ́ọ̀tù.
All right, sir. I really need points. Mo appreciate it.
Tó bá máa di láàárọ̀ láti bá padà sí ọ́fíìsì, máa fún ẹ ní feedback.
Yes, sir. Second one yẹn kọ́ ṣe ti sign?
Mo ti sign ẹ. Yeah, mo ti sign ẹ.
Orí mi gbèmí o, orí mi àfiré. Àní kí n lówó lọ, kí n kọ́lé mọ́lé, kí n jẹ́ èèyàn o. Kí n bá gbẹ́gbẹ́ níbi wọ́n gbé náwó, kí n máa jẹ ní ìwòran. Orí àgbẹ̀nijà fún àgbẹ̀. Àní orí àlùkò níjà fún àlùkò.
Tí gúngún bá lòun ò rí gọ́ǹtọ̀, tí gọ́ǹtọ̀ náà lòun ò rí egúngún, gọ́ǹtọ̀ tèmi ó rí egúngún ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé egúngún tiẹ̀ gan-an ó rí gọ́ǹtọ̀ tèmi. Johnson, ha. Torí tẹnu màá ṣe kó gbogbo packaging yìí wá. Wo, on a good day, bank ni mo máa ń kó sí, but torí títí ẹ ni mo ṣe lọ gba gbogbo ẹ because mo fẹ́ kó rí bí mo ṣe tó. Wo, má miss package yìí because àwa tó lọ ń fún nírú àwọn nǹkan báyìí á pọ̀ láyé rárá o. Mo mọ̀ pé ìyàwó ilé ẹ̀ gan-an kò lè ní gbogbo irú nǹkan tí mo ní. Níbo ló ti fẹ́ rí? Johnson, ṣé orí rẹ̀ yẹn ọkùnrin tẹ máa ń ga, tẹ máa ń sín gbọ̀nlẹ̀ báyìí, mo mọ irú style tẹ máa ń like. Àti ẹ̀mẹ́ ìwà. Ó fi ilẹ̀. Mo mọ nǹkan tó like.
Ó ti ya wèrè. Just kọ́kọ́ sùn. Take some step backward. Lọ́nà ṣé o gbéṣù mi ni? Àbí o gbódò mi? You even have the effrontery to call me by my name. Ìwọ la inú ẹ gbàgà, ò ń pè mí ní Johnson. Àwa wí tán, ó wá ń fi ara ẹ wé ìyàwó tèmi. Torí pé ó ti ya wèrè. You are an idiot. Ní ẹsẹ̀ mọ̀ pórí ẹ̀ ò pé ni, o ti bú jíjẹ. Ó yàtọ̀ sí wèrè. Dúró náà, ẹ̀kan yẹn ò ń sọ tẹ́gùn kan ò bá rí kinní kan kinní kan. Ṣé òun pọ̀fọ̀ ni? O ti lọ sẹ́nu kó lè fi àṣẹ wá bá mi sọ̀rọ̀. Ẹ tó bá fi rẹ wégún, kí ló fi yàtọ̀ ségún? Jọ tó lọ́lọ́run wó rẹ dáadáa. Ẹ kí ni eégún fi yàtọ̀ sí nǹkan tó mú rè tó wọ̀ yìí? Now I know. O ti sú ẹ, ọ́fíìsì ti sú ẹ, kò wọ́n ẹ kò ṣiṣẹ́ ní ìbàmọ́. Sórí ojú tí mi ò dì í kí n tó là, I want you out of my office.
Johnson.
Now!
Johnson.
Get out of my office! Irú ẹranko wo leléyìí? Kí ló máa ń ṣe àwọn pípọ̀ yìí gan tí wọ́n ń fi ọpọlọ wọn ríran?
Sir, yes sir, okay, no problem, sir.
No, no, no problem. But I want you to do something for me now about Monisola.
Monisola, secretary.
Yes. Please prepare her sack letter, and I want that sack letter to be with immediate effect.
Sack letter.
As in, right away.
Yes, sir. Hope no problem.
Hello.
Sir.
I've just given you an instruction.
I said he should prepare her sack letter with immediate effect.
Mo understand, mo kàn fẹ́ mọ̀ bóyá ó ṣì.
Now, get out of my office! Kí ló ṣe yín people yìí gan-an?
Gbogbo ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdòlá.
Kí láyé fẹ́ dà sí
Gbogbo ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní
Níbi dùn pé òun fúnra rẹ̀ náà ló sọ pé òun ẹ̀ láti bá mi ṣiṣẹ́. Ẹ ṣe wá rí iṣẹ́ secretary yìí náà, kò ń ṣe nǹkan téèyàn ń tọ́ pẹ̀lú o easy bẹ́ẹ̀ yẹn náà, ṣó ń gbọ́ mi? But bá ṣe ń lọ yìí, jọ má jẹ́ kí wọ́n mọ̀ pé o ò ṣiṣẹ́. Sọ̀rọ̀ tí mo sọ yìí ẹ̀ kálòlò tó kàn kálòlò yìí náà ni òun ni mo believe pé ó lè le díẹ̀, but tó bá ní bó ṣe lè ṣe, tó lè try láti máa wà conscious pẹ̀lú àwọn tó bá fẹ́ sọ, ṣó ti yẹ, you can play it perfectly tó yẹ pé wọn ò ní really understand. Ní mi dẹ̀ dùn pé wà àti Rótìmí dẹ̀ ni ẹ ti ń get along dáadáa. So mo sọ pé pẹ̀lú Rótìmí, you don't have any reason to be nervous.
Èmi náà ní disappointing.
I trust you. I trust you. I trust you. Ìyàwó mi náà believe ẹ o, but èmi náà fẹ́ believe ẹ. So I want to have that belief in you that you can do it. Right?
I can do
High five. Nice one. Inú ṣé kí jẹ́ kí mọ́mì náà dùn pé yes, ọmọ yìí ó yí padà. Kán rí i pé kò ń ṣe pé òkan máa ń fàjọ̀gbọ̀n, àwọn èèyàn ló máa ń tọ́ ẹ sùúrù. Àbí? Èmi dẹ̀ mọ̀ pé òun kò ń ṣèwọ lòun rí lè fa gbogbo wàhálà yẹn. Àwọn èèyàn náà ti rí, wọ́n ti rí bó ṣe rí. They are now taking advantage of that. That's good. That's good. Well, tó bá ti dé ọ́fíìsì, bá wọn sọ̀rọ̀ dáadáa o. Ṣó ti yẹ? Be very professional. Okay?
Orí mi gbèmí o, orí mi àfiré. Àní kí n lówó lọ, kí n kọ́lé mọ́lé, kí n jẹ́ èèyàn o. Kí n bá gbẹ́ pé níbi wọ́n gbé náwó, kí n máa jẹ ní ìwòran. Orí àgbẹ̀nijà fún àgbẹ̀. Àní orí àlùkò níjà fún àlùkò. Orí mi máma jẹ́ kó fìrè tèmi ṣàpínlẹ̀. Dákun jà fún mi nílé, jà fún mi lóde, jà fún mi ní ìrìn àjò níbikíbi tí.
Hello? Hello? Hello?
Ẹ pẹ̀lẹ́. Sister, 6 minutes lẹ́nu.
Kò máa sówó lọ́wọ́ mi.
Iṣẹ́ wa òkè. Ẹ adájọ́ dáṣà ẹ̀. Ẹ wá ó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ni wọ́n á ṣe fún nǹkan bíbá yìí. Ṣé olóko mo gbádùn ni? Wà á tí wọ́n máa kàbùkù ọ̀fẹ́ ni o. Kí ló ṣe? Ọgbẹ́ni bẹ́ẹ̀ ni mowó jàre wa àtàwọn adájọ́ ń dáadáa kò sówó.
Ẹ ṣe gbogbo gbà tí mo fi kọ́ pé wọ́n jábà gbà lọ́wọ́ mi.
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Wọ́n jà lọ́rùn ṣó káyé ni. Ìwà àtàwọn ta ni. Wọ́n báwo tẹ̀sán ṣe nílò 6 minutes kan tẹ́ gbígbà tó tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ lórí fóònù ó ṣe nílò six. Ọ̀gbẹ́ni bá mi mówó ló ní wèrè ìwà àtàwọn ta ni.
God.
Ọ̀gbẹ́ni fi yẹn lọ́wọ́ àdìgbò pẹ̀lú àwọn àwa èkó náà pé bí kí ló ṣe ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tọ̀tọ̀tọ̀ òun dọ́gbọ́n òun dẹ̀ wọn níwájú àwọn ta ló ti ṣe. Ọ̀gbẹ́ni mówó jáde kó fẹ́ mi lówó mi ráyè gbogbo wèrè tó ṣe yẹn. Ẹ káàsán, kí Wo àbọ̀ abọ́lọ̀rọ̀ títí ẹ kí ẹ fẹ́ jáde.
Mo fẹ́ ra telecom. Mo fẹ́ ra Celcom 1000.
Èmi màá wí eléyìí kẹ̀. Ṣé mo wọ́n rí mi? Bí ìrọ̀ ẹ má dá lóhùn wọn bí wọ́n ń jà láyé ló kàn òun ni kò máa ṣe tèmi ó máa sọ fún mi pé ẹ fẹ́fẹ́ wọ́n já báàgì òun ṣèbí wọn náà ní kí ló kàn á gbọ́dọ̀ kan já báàgì ẹ̀.
Àǹtí ń gbọ́ wọ́n já báàgì ń gbà. Oh, I'm so sorry. Ẹ bọ́ ẹ ní láti máa kígbe lé wọn lórí tó yẹn náà.
Wà wọ́n ń jà lọ́hùn ni kò káyè.
Kò mí ní máa ra farabalẹ̀ sọ fún wọn ní.
Àlàyé kí ló kàn mí pẹ̀lú yẹn? 500 ni mo lóòdù máa fi pa 520 ni ṣé wú ẹ̀ máa tún máa dẹ̀ máa dẹ́kun máa díbọ́ fún èmi pé ẹ̀ kíní kan.
Ẹ bọ̀, èló ni call to make?
6 minutes ló lò ìyẹn bí ₦300 ni.
Just ₦300 lẹ ṣe fẹ́ dalẹ̀ ayé rúlẹ̀ ń pariwo bẹ́ẹ̀ parí fẹ́ parẹ́.
Aláyé máa pariwo, nǹkan tẹ́mi náà jẹ nìyẹn.
Ọ̀gbẹ́ni, calm down, calm down.
Nǹkan tí mi jẹ ni mo nǹkan tí mi sọ.
Ẹ máa láàánú èèyàn náà.
Ó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi gan ni mi kò yẹ kí n máa ṣe fóònù kan náà. Ọ̀rọ̀ owó leléyìí.
Ẹ gbà jàre, ẹ gbà kẹ́ fi ₦200 change orí ẹ̀rọ nǹkan tútù kẹ́ mú sẹ́mi àyín kẹ́ gbéra yín lẹ́mìí gbóná.
Ẹ ṣe, ẹ ṣe, aláàánú Samarita, ẹ ṣe gan.
Gbóná. Sorry, aunty. So, aunty, which way are you going? Up that way. Can I drop you?
Ọ̀gbẹ́ni, tó bá ti di next time kó máa mówó ẹ pé o, ó tọ́ ni o, àwọn ilé ò ráyè o. O bá máa sọpẹ́ tiẹ̀ o máa sọpẹ́ nípa bẹ́ẹ̀ sanwó o, tó bá máa kàbùkù báyìí ọ̀fẹ́ o ń bá fojú yẹ ẹ̀jẹ̀ bí báyìí. Ọlọ́run ló ní pé kò rẹ́ni ẹ̀pù ẹ̀ o ò ní kú omi ìwà àtàwọn ta ni. Ọ̀ nígbà mojú olórí àbí mojú olórí tó máa wò pé bí àwọn olórí kan ni.
So, aunty, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ báàgì yín tán jí o, so sorry. Yeah. Ẹ jọ̀ọ́ ṣé no, it's fine. Kí lorúkọ yín?
Ire, ire, ire.
Ṣé mo lè mọ̀ yín ju báyìí lọ?
Kò really kò nǹkan kan tó tí mo lè sọ.
Ah, no, ẹ má worry, ẹ má worry, kò pẹ̀lú bẹ ṣe ń gbọ̀n lóhùn yìí, profile yín ò lè dá rárá. Ẹ má ṣe yọnu.
Gungi gungi ṣáàgìgùn. Eh, eh, yeah. Gungi gungi ṣáàgìgùn. Torí pé ìjímèrè tó ń gungi.
À ń wá ẹran gidi nínú ọbẹ̀, pọ̀nmọ́ náà lójú. Irú tí yín kọ́ là ń sọ, ẹ̀ ń gbọ́n lòun lẹ̀ ń gbọ́n lóhùn yìí. Ah, ó ti tó mi ní láti mọ̀ yín mọ́.
Gungi gungi ṣáàgìgùn.
Ṣé lè bọ́lẹ̀?
Ah! Just like that.
Just like that. Bọ́lẹ̀. Ṣé kí n help ẹ? Ṣé kí n help ẹ?
Ẹ má
Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀.
Àbọ̀rọ̀ ẹni lé.
Má da ẹ̀pẹ̀ sí gàrí fún mi, ó di.
Gungi gungi ṣáàgìgùn.
Ọlọ́run máa bàyè mi jẹ́ ẹran mi ò fó di rí. Ó di ní ẹ ò kàn kálòlò lásán, kí ni ìwà tó ní fi yàtọ̀?
Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bò bá dénú rẹ̀ àdòdìndín.
Kó sì dànù fún mi. Àbẹ́ máa gbọ́ gbúrúrú. Prófáìlì wo ni wèrè fẹ́ ní?
Kọ̀rọ̀ ayé rẹ̀ má bà dojúrú.
Kó sì dànù.
Ìwọ ká ló dá mi.
Àwọn máa jẹ́ ìṣe. Gbọ́n lòun ló ń gbọ̀n gbogbo ẹ̀.
Ọba tó dá mi mọ̀dí pàtàkì tó fi dá mi bó ti fẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kàkà ni.
Ìwọ ká ló dá mi o. Ọba tó dá mi mọ̀ ìdí pàtàkì tó fi dá mi bó ti fẹ́. Orúkọ tó bá wù ẹnì kò pè mí. Ìwọ ń pè mí lábìrún, èmi mọ̀ pé mi ò ṣàbìrún. Kí ló dé tó ń sára gbélédùmarè?
Yeah, ẹ wò, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan ni fún gbogbo bẹ́ẹ̀ ṣe gbárùkù tì mí bá ṣe ń ṣe àṣeyọrí ní iléeṣẹ́ yìí. Ẹ ṣé gan ni, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà. Ṣé rí wọ́n ní láì sẹ́yìn kò lè sé mi o, bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ẹ̀ àbá ṣe ń ṣe ló ń yọrí sí rere. Thank you all very much for your support, and to the junior staff, ẹ bá mi get back sí wọn pé inú mi dùn ó pé mo really appreciate wọn gidi gan ni.
Thank you, sir. Thank God. Sir, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé bí làwọn náà ti ń jẹ, ta ti ń mu. So, ìlọsíwájú company yìí, òun ni priority tiwa náà. So, we're happy to serve you, sir.
Exactly. In fact, ó gẹ̀tẹ̀ bó ṣe rí gangan nìyẹn ọ̀gá. Tí ó bá ṣe pé yín jẹ́ aṣíwájú rere sí wa ni, gbogbo àǹfààní táwa náà rí jẹ nílé iṣẹ́ yìí, a ní máa rí i. Ìyẹn dè ló ń jẹ́ kórè àwa gan máa wú la ṣe ń fi tìdùnnú tọ̀yàyà la ṣe ń bá yín ṣiṣẹ́ sà.
Ẹ wo, ìtorí pé yín mọ̀ ni o, ẹ jọ àwọn kan tó jẹ́ pé bọ́n ṣe máa fi ọyàn gún ọ̀gá lẹ́nu, bọ́n ṣe máa kọ̀ dí sọ̀gá, nǹkan tí wọ́n wá bíbá ẹ̀ wá ṣe gbogbo ìyẹn ni priority wọn. Bọ́ yín ẹ gbé ẹ fún iṣẹ́ ìlú kùnkùndùn, ẹ jẹ́ kí n mọ̀ pé yes, iṣẹ́ gangan ó wà very important fún yín. Mo really appreciate ẹ gan.
Yes, sir.
Hello, my dear.
Let me congratulate you.
Oh, ẹ̀yin náà ti rí bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀. Thank you so much.
No, àwọn Shibo Spa company wọ́n ti award contract yẹn fún wa.
Are you serious? Ṣátìrì, Àti kò falẹ̀ ifá ló ṣe nìyẹn o. Congratulations, this call for celebration.
Double celebration.
Oh,
Yeah. Esther, kí ló ṣẹlẹ̀?
Yeah, wo celebration ni o. Àwọn tí award contract yẹn fún wa.
Wow, thank God.
Wo celebration ti ní gbogbo eléyìí tá a ṣe àjọyọ̀ ni. Mo fẹ́ kó pè ìyàwó mi kò sọ pé àwálé lálẹ́ yìí o.
Madama ni.
À ń lọ ṣe ìgbádùn, a máa jẹra wa, múra wa, gbogbo wọn tá a bá lè ṣe la máa ṣe léni. Àtiwọ́ náà. Yes, àtiwọ́ náà. Yes, kẹ́tẹ̀ sọ fún gbogbo àwọn staff tó kù pé party máa wà lọ́la rẹ́kẹ̀rẹ́kẹ́. As a matter of fact, a máa shut down company.
Àbíjọ́ wo ni bọ̀bọ̀ ìbẹ̀rẹ̀ ìwà rádaràda ìrìn gbèrègbèrè ní táìmù yìí, ní táìmù yìí, kó didi bá lélẹ̀ kó má ti wọlé ní táìmù yìí?
Ṣẹ̀dẹ̀ ti pe nọ́mbà wọn.
Kọ́ọ̀kẹ́ tí mo ti pè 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 kò pick up. Fóònù ẹ̀ dẹ̀ ring. Ó dẹ̀ ring.
Let's try the number again.
We try again tí mo ti try. How many times have I tried his line?
Kó má lọ jẹ́ pé àwọn ni wọ́n kọlẹ̀kùn.
Wáyé la jẹ.
Kó má lọ jẹ́ pé.
Kí ni mí ni gbogbo eléyìí sí? Níbo ló ti ń bọ̀ ní táìmì? Rótìmí. Ọmọ tí mi sílẹ̀ jáde.
Bọ̀dá mi boy now.
Get in. Oya, ẹ lọ sùn.
Bọ̀dá mi kò make sense now.
Ọmọ ló mọ́lẹ̀ náà. Wọ́ ilé ni wọ́n wà ó. Wọ́n rántí mi. Make her comfortable. You already my blood, even though you are my PA. Ilé nílé ẹ o.
Bọ̀dá mi kò make sense now. Ẹ̀kọ́ bọ̀dá mi wá tẹ̀yìn náà ṣe máa ṣe bẹ́ẹ̀ now.
Carlos.
Kò make sense now.
Bàbá ló ń sọ̀rọ̀.
Kẹ̀kẹ́ dìdìdìdì kẹ̀kẹ́ wa lọ sùn.
Mi ò fẹ́ dìde bí o. Mo kàn fẹ́ lọ tọ̀ ni.
Ẹ má mọ̀ ẹ máa lọ tọ̀nù ni. Mr. Rotimi. Ẹ dìde.
Ṣé láti wá?
Jíjà bọ̀dá mi ò lẹ́kọ̀ọ́ máa sùn sínú sitting room.
Tí mi lẹ̀ kó sùn sí ẹja rẹ̀.
Johnson, ìwọ ló ní kí n fún àwọn ìyá mi ní èpo ọ̀bọ̀ tó mọ̀ pé kì í ṣe oúnjẹ wọn. Ìwọ ló ní kí n fún èṣù ní àdìo tó mọ̀ pé kì í ṣe oúnjẹ. Láti wákàtí lọ, káwọn ìyá mi kàn fi ẹ́ lákàlàkà, kó ṣe é bí ọṣẹ ṣe ń ṣojú, gbogbo nǹkan tó ti fi ojú ọwọ́ kó jọ kó máa fi ẹ̀yìn ọwọ́ dànù, kí ìṣe ìṣe máa bá ẹ. Tó bá lọ síwá kó rí yà, tó bá lọ sẹ́yìn kíyà máa jẹ́. Gbogbo nǹkan tó ti ń lọ sókè fún ẹ kó bẹ̀rẹ̀ sí ní máa lọ sílẹ̀. Tó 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 láṣẹ àwọn ìyá mi, bí yóò ṣe rí nìyẹn.
Ọ̀tá fà sókè tó yí dóborí. Tó ṣe bọ́bá yé kan ò rí un.
Àti kò yé mi náà.
Ọ̀tá fà sókè tó yí dóborí.
Àǹtí mi, ẹ ti lè sọ̀rọ̀ dáadáa.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ìbáyìí? A ní bí mo yẹ jí láàárọ̀ yìí, mo yẹ pray tán, mo kàn like, okay, I was just talking to myself, mo kàn wá rí i pé mò ń sọ̀rọ̀ normally, gbogbo ẹ̀ kàn ń lọ, àti ó kàn ń lọ.
Tó ṣe bọ́bá yé kan ò rí un. Bọ́bá ayé ò rí ẹ
Ṣé òun gbọ́ nǹkan tí mò ń sọ?
Ayé kan ò rí ẹ tọ̀tọ̀ ẹ o.
Ó ṣe bí. Daddy! Daddy!
Gbogbo ohun tá a foni ṣe tán ní bòdòlá.
As in, mo kàn jí láàárọ̀ yìí ni mo dẹ̀ ń sọ̀rọ̀, mo dẹ̀ rí pé
Ire.
kò yé mi náà.
Ah, no, tọrọ yẹn sọ.
Mo jí láàárọ̀ yìí ni mo kàn dẹ̀ ń sọ̀rọ̀ normally, mo everything kàn dá lẹ́nu mi, as in.
Ire. Ire. My dear, my dear.
Yes.
Àpò sáré wá, sáré wá, wá wo ìmọ̀ tí mo rí o. Ire. Ah, ẹ jọ bá mi bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ káàárọ̀. As in, ẹ gbà mí o. Mo jí láàárọ̀ yìí, mo ń sọ̀rọ̀ normally, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò kì í ṣe pé àbí ṣó máa ń ṣẹlẹ̀ síyàn ni. Mi ì ṣeré náà, ṣé nítorí mo yẹ jáde tí mo ṣe wá bọ̀ ń pé ṣó ń gbọ́ nǹkan tí mò ń sọ. Yeah? Oh, serious, ó yé mi náà lẹ́nu, mi ò understand.
Yeah, hello manager. Ẹ̀hẹ̀n, báwo ni? Ẹ kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ dára, sọ̀rọ̀ tó dájàre, má bà mood mi jẹ́ jọ. Ẹ kí ló lè ṣẹlẹ̀? Ah! Irọ́ ló ń pa, sọ pé irọ́ ló ń pa. Ah! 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 Mo dáràn yéé. Ah! Eh! Ah! My dear, contract mo sọ fún ẹ pé mò ń lé yẹn tó tí mo ná over ₦25 million, òun náà sọ fún mi pé wọ́n ti gbé fún ẹlòmíì sí i. Mo dáràn. Oh. Oh. Oh.
Daddy.
Sweetheart, sweetheart, jọ̀ọ́, take it easy.
I spent too much money on this project. Kò lè yé yín.
Ọlọ́run á pèsè mi.
Ah. No! Ah! Ah!
Orí àgbẹ̀nijà fún àgbẹ̀. Ìwọ oríjà fún Àní orí àlùkò níjà fún àlùkò.
Ó sì mi ò jọ. Wọ́n wò mí ràn báyìí. Ó mọ̀ pé ìwọ nìkan náà ló kù fún mi lẹ́bí. Má jẹ́ n kú báyìí, ṣàánú mi.
O ò lè kú, ṣùgbọ́n wàá kọ́ ọ̀rẹ́ àbúrò ikú ni.
Àṣọ.
Torí gbogbo ìgbà tó ń ṣe àwọn ìlànà yìí, mo sọ fún ẹ, ó lẹ́nu mìíràn.
Má jẹ́ rábúrò kú, jọ ṣàánú mi.
Òun ló délé kan sìn. Ẹ́ a máa ní sùúrù ni ká fi padà lọ sọ́dọ̀ bàbá níjọ́ tó dá. Mo nígbàgbọ́ pé pẹ̀lú àwọn nǹkan tó fún wa, ó sì máa ṣiṣẹ́ lára ẹ̀ ká tó yọjú sí wọn.
Ó tì mí jọ, ara ni mí. Ara ni mí.
O ò lè kú, o ò lè kú. Hello? Ẹ̀hẹ́n, ìta. Ok, mo ń bọ̀ wá mọ́. Mo ń bọ̀.
Jẹ́ n kú báyìí. Má jẹ́ n kú báyìí. Ara ni mí. Ẹ má jẹ́ n kú báyìí, ṣàánú fún mi.
Ọ̀rẹ́ mi ti ń sọ fún mi.
Ẹ káàsán.
Mo mọ ojú yìí, mo mọ fèsì yìí. Ẹ̀hẹ́, àwọn ni. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sanwó kọ́ kan gbà kan báyìí tí mo lọ make up? Ṣe rántí tẹ́ fi eventually sanwó call mi, tẹ́ wá fún mi ní lift, then tí ẹ fẹ́ máa fi style style enter mi, then take advantage tí tẹ́ fi já mi sílẹ̀ tí ẹ wá drive lọ lọ́jọ́ yẹn.
Mi ò rántí mọ́.
Ṣé ń ṣeré ni? Ẹ rántí?
Mi ò rántí.
Òun náà ni, òun ni a ti gbàgbé mélòó mélòó ẹ bó ṣe máa ń ṣe nìyẹn.
Really?
Honestly. Ah, ó jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tiẹ̀. Báwo wà lọ̀rọ̀ gánsìn?
Ọ̀rọ̀ gáyìn tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa ọ́. Mi ò really lè figure out anything in my head. But the only thing tí ọkàn mi ń lọ sí tí mo lè ń fura sí ni pé kó má lọ jẹ́ ti secretary tí ọ̀gá sàkó.
Secretary? Ṣé lè jó òun ṣá?
Ẹ̀san ake, ake, ake.
Ah, àní mi.
Ẹ̀san ake.
Ẹ ǹlẹ́ bàbá wa, mo sì kí ẹ̀yin ìyá wa náà, ẹ jèrè ọmọ yín, ẹ sì kú ọmọ ọmọ. Ti bí àkọsẹ̀jáyé ọmọ yìí la wò wọ́n nísìn. Alálùbáríkà ọmọ lọmọ yìí.
Alálùbáríkà ọmọ.
Bẹ́ẹ̀ ni àkọsẹ̀jáyé rẹ̀ dáa. Ọmọ tó ṣe é tó kẹ́gbẹ́ pọ̀ ni tó jẹ́ alálùbáríkà ló jẹ́. Ẹ máa dunnú, ẹ máa yọ̀.
Fágbèmí, kò sí yọ̀ọ̀dà fún ọ. Ifá ó sì máa gbẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀.
Àṣẹ wà.
Sọ ma pé ọmọ tuntun kì í ṣàkópàjẹ́. Eléyìí ṣàkóso wa bá a ṣe máa ń ṣe látẹ̀wà tí sì máa fi dànù. Ìyún ló mú wa tá a fi dìde wípé ká wá ṣe bá a ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Kó bá lè
Bí sí ká fi lè bá a mọ irú orúkọ tí ó jẹ́, torí pé orúkọ ọmọ a máa ru ọmọ.
Láfikún, bàbá ọ̀rọ̀ tí béèrè nǹkan kan tó ṣe kókó tó yẹ kán béèrè. Ǹjẹ́ a rí nǹkan kan tọmọ yìí ò gbọdọ̀ ṣe, àbí bóyá bí èèwọ̀ tí ò gbọdọ̀ dẹ́jà tó lè fa ìdíwọ́ àbídènà sí kádàrá rẹ̀ tẹ́ni yóò gbòòrò lọ́jọ́ iwájú yẹn?
Nǹkan kan ò lè dí ọmọ yìí lọ́wọ́ mọ́ tó àtẹ́lẹwọ́ báyìí la bá là àmẹ́ni tó kọ̀.
Àmẹ́tọ́kọ̀.
Ó là tó kọ̀gbìn kan ló ka ń èyí ó ka ń kan ló kọ̀gbìn ajá fún kìnìún tí sọba ẹranko nù gbẹ́. Nǹkan kan ò lè dí ọmọ yìí lọ́wọ́ nítorí kìnìún ni láàárín àwọn èèyàn tó ṣe pé olórí sì ni kìnìún.
Gbogbo àwílọ àwíbọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ẹni ẹ ló máa lálùbáríkà yìí. Ká máa tọ́jú ẹ̀ nítorí bá ti fẹ́ ká máa fún un.
Ẹ̀yin náà tọ́jú rẹ̀ sẹ́bọ̀ ìṣòwò bá a ti wáyé báàrí láàárín ìyá wa, ó yẹ kán lè yẹ kádàrá ọmọ bàbá, ẹ máa tọ́jú rẹ̀.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́lẹ̀ dùnmáì? Oníkúlùkù àbí tẹ̀ lára ni. Oníkúlùkù àbí tẹ̀ lára ni. Eh, eh, eh. Mo mọ̀ bóyá Ọlọ́run tó fi dá mi bó ti fẹ́. Mo mọ̀ bóyá Ọlọ́run tó fi dá mi bó ti fẹ́.
Gbogbo ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ni o. Gbogbo ohun tá a fẹ́ ní ṣe ọ̀tá fà sókè tó yí dóborí.
Ó mà ṣe o. Àṣé gbogbo ìwà ìkà téèyàn bá wù láyé yìí ló lẹ́sàn-án tó máa kó. Kí ni ò bá ṣe dùn tó kí ìyá Johnson wà láyé, kó fi ojú ẹ̀ àti etí ẹ̀ máa gbọ́ ohun tí ó fi ọwọ́ ara ẹ̀ ṣe, ìwà ìkà tó wù, ìwà ìkà. Bàbá ẹ̀rọ ayé mi.
Mummy, nǹkan tí mi feel ni wípé ká tiẹ̀ kọ́kọ́ yanjú gbogbo wàhálà tó wà lẹ́yìn náà, kẹ́yìn àti daddy kẹrùn wá lọ́wọ́, á dẹ̀ á máa mọ solution sí.
Daddy mi, daddy sọ fún bàbá mi kó wá solution.
Ẹ káre bàbá mi, ẹ káre ṣàwéwé tí ń ṣe wé àgbàdo. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Bàbá mi ti wí bẹ́ẹ̀. Bàbá mi ṣàwéwé tí ń ṣe wé àgbàdo. Ẹ wo, ká tó mọ ibi tí iná ti jó wá, mọ̀jàlá wà láàkì ránṣẹ́ sí o. Àṣírí kan ń bẹ láàrin arákùnrin àti àbúrò rẹ̀, àfi bọ́ bá sọ látó lè lójútùú ọ̀rọ̀.
Sweetheart, sweetheart, àṣírí wo ni?
Johnson gbọ́ ire.
Bọ̀dá mi kò make sense now. Bọ̀dá mi wá tẹ̀yìn náà ṣe máa ṣe bẹ́ẹ̀ náà. Kò make sense now.
Bàbá ló ń sọ̀rọ̀ ta ni?
Kẹ̀kẹ́ dìde kẹ̀kẹ́ wa lọ sùn.
Mi ò fẹ́ dìde bí o. Mo kàn fẹ́ lọ tọ̀.
Ẹ má mọ̀ máa lọ tọ̀nù mi. Mr. Rotimi. Ẹ dìde. Ciao, ciao, bọ̀dá mi ò lẹ́kọ̀ọ́ máa sùn sínú sitting room.
Ó ti nílẹ̀ kó sùn tí ẹ jáde.
Gbogbo ohun tá a fẹ́ ní ṣe.
Johnson.
Mo ṣe pé mo mọ̀ ṣe mo mọ̀ tí yóò ní. Jọ mo mọ̀ tí yóò ní.
Ire.
Mo dárò. Johnson bàbá.
Ẹ ọgbọ́n lọ bọ́ ẹ báyìí lé lọ, àwọn gbarumọlẹ̀ ó bínú, àwọn bàbá mi ó bínú, nǹkan sì bàjẹ́ ju báyìí lọ. Ah, ìyá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ Àbú bàbá tó kú ní ọdún, nítorí pé ọjọ́ ọkọ ẹni ò ní pé ká yẹ ẹ́. Ṣe rí gbogbo ń tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, sábàbí ìtúsílẹ̀ ni. Bí ò bá ṣẹlẹ̀ láàrin wọn, nǹkan ò bá bàjẹ́ kí ni ogun táwọn ìkọlà bá mọ̀ wí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àti wípé oore tí arákùnrin yìí ń ṣe, ó dá kéèyàn mọ̀ ṣoore. Oore tí ń ṣe é fọmọdé, tí ń ṣe é fàgbà, òun ló jẹ́ kí kinní yóò tètè yá kankan. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan ò bá bàjẹ́ jìnnà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, nǹkan ò bá bàjẹ́ jìnnà. Ṣé wẹ̀ yín bàbá mi?
Irú ìtúsílẹ̀ wo leléyìí? Ẹ wò bàbá, mo ń gbọ́ ní mi ò rí rí nínú ẹbí mi ló ti wá ṣẹlẹ̀.
Bàbá, báwo wá ní ti ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n tó dojú rú?
Kí ló ṣe?
Ẹ wo mi, iṣẹ́ àwọn bàbá mi nù, àwọn gbarumọlẹ̀ ni ó ṣe gbogbo ìkólọ yín pátápátá, gbogbo ẹ̀ ní ó padà. Ẹ wo mi, ire ò ní wọ́n lé yín, ire ò ní wọ́n lé rẹ, nítorí pé ire òun lọmọ olókun ṣẹ̀ ní adé, òun lẹlẹ́dùmarè ló gbére lé lọ́wọ́ tó ní kó máa mú lọ. Ire àti ayọ̀ yóò máa bá gbogbo yín gbé ni, ẹ ní sórí ibú. Ojúmọ́ ti mọ́ lónìí, ìrísẹ̀ ìrí owó, ìrí ọmọ yóò ṣẹ̀ sílé gbogbo yín, ẹ ní sórí ibú. Ẹ wo, ẹ fọkàn balẹ̀.
Orí mi padà dire Gbọ́n kú sọ́mọ làkejì, èyí ó bá ń dára fún yàrá ṣèkejì. Mi ò mọ̀ pé ogun láyé òun bá dira bọ̀. Orí mi yóò dire, mo sọ fún Sùnbọ̀ ló bá ti torí tèmi lórí gbẹ́bọ̀. Wọn mọ̀ pé báyìí ni ó ṣe rí, n bá bánú sọ, ẹ dákun ẹ gbà mí. Ògógóró ó yàtọ̀ sí fami, mo ti mú mú mú, ó má ti sún mi. Ayé ó pé méjì, ẹ jẹ́ ń ṣe tèmi. Ire òwí fún mi kóun máa dé, n bá ti gúnyán, n bá ti rògbà, ẹ̀rí bó ṣe dé tó wọlé wẹ́rẹ́.